Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
My name is Honorable Isa Muhammad Anka, representing Anka Talata Mafara constituency. I'm from Zamfara State. My able speaker, our honorable colleagues, I wouldn't want to dwell on issues already spoke by the last speaker. In other words, he has spoken my mind. But the other speaker, the last but one, talked about karma. Karma is already embedded in the constitution. Therefore, it takes care of other commercial laws. And I think we need to understand the subject matter of this bill. The bill is calling for description of Islamic law.
Hey!
In other words, The bill is seeking the House to define because of the existing situations now.
Islamic law. Islamic law. Islamic law.
Looking at the issue of, like he rightly caught, other commercial laws that have not been embedded, that have not been taken care into the Constitution. I think it's a straightforward bill.
Pressure ti wà.
It's not, he is not calling the fact that, I mean, for, he's not calling for the, for you know, expanding the existing Sharia law, but rather to define it in order to encompass all those existing situations that have just come.
Sharia
That is my contribution, sir. Thank you very much.
Yeah, he's not talking about Sharia law. He's talking about the Constitution of the Federal Republic of Nigeria. So that we get it right. His bill is about the Constitution of the Federal Republic of Nigeria, not the Sharia law. Okay, Jonathan, please, let's hear you.
My name is Honorable Said Musa Abdullahi. I represent the people of Bida, Gbako, Katcha Federal Constituency, Mr. Speaker. Honorable colleagues, I'm from Niger State. Mr. Speaker, I think we need not lose sight of what the proposal of the bill intends to achieve. I understand how sensitive matters related to religion are, especially in this country. But the fact of the matter is, we cannot treat religion issues in isolation. There are issues that we must bring to the front burner and discuss, irrespective of how sensitive they are. I didn't want to stand, but I looked at the sensitivity. Even from the argument, you could see the sensitivity that is driving the sentiment that is driving the argument. But if we focus,
Honorable Ali, approach the chair.
If we focus on what the bill intends to achieve, The bill intends to review the description of Islamic law, which means it's already enshrined in the Constitution.
Mr. Honorable, approach the chair.
What it seeks to achieve is to review the description. So
Definitely, tí n bá gbọ́ nǹkan tí màá yín sọ dáadáa, definitely Islamic law ó wà nínú constitution Nigeria already. Àbí ṣé òyìnbó yẹn, ṣé mo ẹjọ́ yìí, tẹ́ bá gbọ́ òyìnbó, ẹ bá mi wo nǹkan tí màá yín sọ. Ẹ̀yin tẹ́ bá gbọ́ òyìnbó, ẹ bá mi wo nǹkan tí màá yín sọ. Definitely ó wà nínú constitution Nigeria already. Wọ́n láwọn kàn fẹ́ repeal ẹ̀ ni since 1979. Ẹni afẹ́lámọ̀, God bless you. Ẹ̀hún ari ṣé ẹ̀hún aṣáyé kò tó àbí kí ló kọ fans mi kan tí mo block. Wọ́n ní the bill will faster to divide Nigeria. Yes. Oh, what is okay. So definitely wọ́n wà níbẹ̀ already. Wọ́n wá ti ń try pé kí wọ́n gbé síta, kí wọ́n gbé síta, kí wọ́n gbé síta.
Ara ẹ̀ náà ni pé wọ́n fẹ́ ṣe rúgà, wọ́n fẹ́ ṣe rúgà, open grazing, open ranching, open igbá, open àwo. Ìgbà tí wọn ò rí gbé síta, ẹgbẹ́ báwọn gàǹbàrí tó ń da wọn ṣe ń pa ọmọ Yorùbá anyhow. Wọ́n wò pé ẹ sì pọ̀ lẹ́sìn ń lè lẹ́nu àti sọ̀rọ̀ tó bá dín yín kù dáadáa. Ṣùgbọ́n Sunday Igboho dìde. Ẹ bá mi ṣàdúrà fàdìsá ọmọ aládìkún dìde. Ìgbòho ṣá pariwo fún yín. Sunday Àdìsá pariwo fún yín. Ó ní ẹ má jẹ́ kí àwọn people yìí pa wá nípakúpa. Ó ní mi ò lè gbà kó máa pa wá. Yorùbá Wuyì náà ń pariwo. Ẹ ní ìlú straight, ìlú straight bí àṣàyà àyà mi. Ẹ ní ìlú straight ní Sunday Igboho. Abẹ́rẹ́ ìkọlẹ̀ pé ní illiterate. Ẹni kò kàwé. Tẹ́lifọ̀dì máa gbé wa délẹ̀ lérí tí Sunday Igboho tí ò kàwé yẹn ni. Àdìsá pariwo fún yín tó. Yorùbá Wuyì, mo pariwo. Ó lè máa dùn yín nísìn pé mò ń rẹ́rìn. Àsìkò ẹkún ti kọjá. Lẹ́yìn ọ̀dá òjò ló kù. Àsìkò ẹ̀yìn ọmọ ìyá mi, ẹ̀yọ́ ẹ̀yọ́ ó ti kọjá. Ẹni ìṣòro tí mo fẹ́ ṣe ń sìn, mo fẹ́ rẹ́rìn ṣe ni. Mo fẹ́ rẹ́rìn ṣe ni o. Ọlọ́mọ ẹ̀ka rogun ìbànújẹ́. Á pariwo fún yín. Ṣé àgbìyànjú ni? Ṣé mi ò try lórí ọ̀rọ̀ Yorùbá Nation? Ṣé mi ò pariwo fún yín despite gbogbo òkú tó ń jù lọ́tún jù lọ́sì, tẹ́lẹ̀dùmarè ò jẹ́ kó gbé wa lulẹ̀? A pariwo fún yín, a sọ fún yín, alọ́mọ aládé, ẹ jẹ́ ká dá dúró. Wọ́n fi ẹ̀sìn tàn yín. Wọ́n ti fi ẹ̀sìn kó lẹ́sẹ̀, wọ́n ti fi ẹ̀sìn kó 75% kó tó di pé àwọn alálẹ̀ wá dìde. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá àwọn ms bàbá, àwọn ìyálájé, àkílórúkọ ẹ̀, ìyá wàhálà, àwọn bàbá bàbá olówó Èkó. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wú wọn jáde. Everybody wá ń padà sílé díẹ̀ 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 díẹ̀. I am very sure pé àwọn tó máa kù lọ́dọ̀ wọn sìn, bóyá bí 25 àbí 30% òun ló máa kù nísìn. Now wọ́n ti wá gbé báǹkì dé nísìn. Wọ́n ti kọ́kọ́ fẹ́ bí pa yín, wọ́n ti fẹ́ bí pa yín, inú yín ti kùn ṣùnrùnṣùn. Wọ́n wá ní báǹkì táwọn fẹ́ tẹ́ ti sọ láti jọ́ òun sìn, Taj Bank àti Midas àbí kí náà pé báǹkì Islam tó yẹ pé wọn ẹni máa san interest. Ìyẹn náà tí wọ́n fẹ́ fi rà yín nísìn. So law yẹn ti wà ńlẹ̀, wọ́n láwọn kàn fẹ́ refill ẹ̀ ni. So definitely kò sure fún wa. How many percent lẹ wò pé ó fi sure fún ọmọ Yorùbá? Please let me see. Ẹ rate from 1 to 100. How many percent lẹ wò pé ó fi sure fún àwọn ọmọ Yorùbá, ọmọ aládé, wípé wọn ò ní implement ẹ̀, wípé wọ́n yẹ refill ẹ̀ yìí sìn, wípé wọn ò ní pass ẹ̀ tó lọ? Ṣé wọn pẹ́ nìkan ní pé kọ́ máa ṣe second hearing fún àwọn elédè ti dìde, wọn náà máa ṣe second hearing. The same way tán ní màálù is a citizen of Nigeria tí ó gbọ́ akéyín sókè. Ìdẹ́yìn ìgbà yẹn, Akpabio tó jẹ́ senate president, ṣé kò padà bọ́ síta, kò padà bẹ̀ wọ́n? Ó padà bẹ̀ wọ́n àti òní fẹ́ tẹ́tí òní fẹ́ kúrò lórí seat. Ìyá Rẹ̀mí Tinubu lọ sí Ilé Ifẹ̀ ńjọ́ òní OAU, ó fún wọn ní 1 billion. Odidi first lady, wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ta fún àwọn kan ló yẹ kán pa á ni pé infidel ni. Àbí ẹ gbọ́ pé nìkan sọ pé ó yẹ kán pa Rẹ̀mí Tinubu tó kò kí n ṣe mùsùlùmí? Bàbá Tinubu ò lè ṣe nǹkan kan bàtí ìṣe Sunday Igboho tí ìṣe Yorùbá wuyì, tí ìṣe pọ́nmọ Yorùbá ló sọ. Àwọn tó ní, àwọn tó wọ́n claim pé àwọn làwọn ní Nàìjíríà ni wọ́n sọ. Bàbá Tinubu ò lè ṣe anything. Wọ́n ní kó lọ pa first lady tó pé kò ń ṣe mùsùlùmí. Wọ́n ní kí Tinubu fẹ́yàwó mi. Ọdún wo ni Rẹ̀mí Tinubu àti Tinubu ti ń bára wọn bọ̀ tó máa wá dórí oyè lẹ́nu tó máa wá pa Rẹ̀mí Tinubu? 1 billion tó gbé kalẹ̀ ní OAU, ẹ̀mọ́ yẹn ń drag first lady. Tẹ́ ẹ̀ bá mọ̀, in case you are not following me on YouTube, just go there, go and watch it. Ìyá Rẹ̀mí Tinubu níjẹ̀rin, ó ti lọ fún wọn ní tí wọ́n padà. Ó fún wọn ní ₦500 million. Ó wá ra foodstuff rẹpẹtẹ débi pé owó yẹn wá ju 1 billion tó gbé kalẹ̀ lọ fún yín nílẹ̀ Yorùbá. Jọ tán ti ń fún wọn lówó níbẹ̀ yẹn, ẹnìkan ò máa gbìn. Now please rate it. Kí n máa kà síta. Ẹ bá mi rate ẹ from 1 to 100. From 1 to 100, how many percent ni assurance tá a ní
Pé kinní yìí kò ní come to pass. How many percent? Ó bú ṣìlámù, ó bú ṣìlámù, ó bú ṣìlámù, ó bú ṣìlámù. Ṣé mo ti bú ṣìlámù nsìn? Ṣé clear? Ṣé clear? Ṣé mo bú ṣìlámù tàbí mi bú ṣìlámù? Tí yẹn á yí ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Tí yín báyìí ó máa ta àwọn ọmọ yín ọdún 5 náà máa lọ lé ọkọ. Yín á pé. Sọ̀rọ̀ jàre bàbá.
Already in the constitution. I don't understand why we will see it as something that will lead to snowball into a crisis or what have you. This is what we have done that over the years that has led us to not make progress on certain issues. It doesn't matter how sensitive these issues are. We must be able to debate them. This is what our people sent us here to do. If we run away
Ẹ jọ, àwọn wo ló sọ pé wọ́n send àwọn wá? Please, mo fẹ́ mọ̀ bí àwọn èèyàn ń tẹ̀lé mi ni o. Àwọn wo ni wọ́n sọ pé wọ́n send àwọn wá? Ìròmí tó ń jó tó ń jó lórí omi. Èrò mi tó ń jó tó ń jó lórí omi. Ẹni nínú fún bẹ̀ nísàlẹ̀ odò, ṣe bólúwa ló bá wá ṣe. Èrò mi tó ń jó tó ń jó lórí omi. Ṣé ti gbọ́? Ìrànà rán mi wá, èmi kọ́ mo rárá mi o. Ìrànà rán mi wá o, èmi kọ́ mo rárá mi o. Àṣẹ wá dọwọ́ ẹni tó rán mi níṣẹ́. Wọ́n láwọn people àwọn náà rán àwọn wá. Ó ti ń get started díẹ̀díẹ̀, ó rúgbó bọ̀, ó ṣẹ̀ṣẹ̀ ń get started ní o. Ṣe rántí nígbà tí ẹ̀hún kí lorúkọ ẹ̀, Babangida, tí ò gbéjọba lẹ̀ fún Abíọ́lá pẹ̀lú gbogbo wàhálà tàbíọ́lá ṣe, tó wọlé pẹ̀lú pẹ̀lẹ́kùtù, Haúsá dìbò fún, Ìgbò dìbò fún, Ìjọ dìbò fún, Ṣẹ̀kírì dìbò fún, wọ́n dìbò fún. Ìgbà tó bọ́ síta sí, kí ló sọ? Ó lóun ò lè gbé fún. Àwọn ló sọ pé wọ́n jẹ́ kóun gbé fábíọ́lá? Wàhálà, inú mi ṣáà ń dùn yìí. Ẹ jọ, ẹ bá mi dáhùn ní comment section. Àwọn wo ní Babangida sọ pé wọ́n ní kò má gbé gbò fún Abíọ́lá? Àwọn wo ní Babangida sọ wípé wọ́n ní kò má gbé ìbò fún Abíọ́lá? Ó láwọn people the same àwọn people yìí ló tún wọ́n á rán àwọn eléyìí náà wá nísìn. Wọ́n láwọn people àwọn náà rán àwọn wá nọ́tà. Ẹ ṣeun, Mr ìyá mi, ìyá mi Bolúwa ti fẹ́ ṣeun. Wọ́n ní àwọn people àwọn náà rán àwọn wá láti wá sọ fún yín, ẹ bá bẹ́ àná bí abẹ́ yín. Àwọn ọba tiwa, party náà ń lọ. Àwọn ọba tiwa, wọn ò tiẹ̀ rí tiwa rò, wọn ò gbọ́n pa, àwọn ti gé wọn létí lọ. Àwọn ọba tiwa, wọn ò gbọ́ nǹkan kan lọ́wọ́ yìí. We don't have anybody to fight for us. Kò síjà fọjọ́ o. Kó lórí dorí ẹ̀ mú la wà báyìí. Kó lórí di orí ẹ̀ mú òun la wà báyìí. Kó lórí dorí ẹ̀ mú la wà. Ó láwọn people àwọn náà rán àwọn wá o. Kí ló dé wá ń pariwo? I don't see anything in it. Tó ti wà nílẹ̀ already, ẹ wá ń pariwo òṣì. Yorùbá wuyì, kí ló má jẹ́ àṣà lọ. Ẹnì kan kọ sí comment section bíbí, wọ́n ní tó má fi lè ṣe wípé Amẹ́ríkà máa fi Nàìjíríà sí terrorist country. Ah, ṣé lóòótọ́ ni Amẹ́ríkà máa fi Nàìjíríà sí terrorist country kẹ̀? Àwọn táwọn tí wọ́n wà níbí yìí nǹkan, kí làwọn máa ṣe? Ah, Amẹ́ríkà máa fi wá sí terrorist country, èmi á change orúkọ mi o. Orúkọ mùsùlùmí ló wà ní kíní mi bẹ̀ tí mo lè change ẹ̀. Màámi, ah, màámi Grace Olùṣòótọ́. Jọlá Adé Alinsin, wọ́n ní Muslims to practice their religion. What about those practicing other religions, for crying out loud? Àmọ́ o, àmọ́ o, ẹjọ́ àwọn ọba ti wá dà, àwọn elders and leaders ti wá dà, àwọn bàbá Bọ̀dé George, Àwọn Afẹ́nifẹ́re, kí ló kan àwọn Afẹ́nifẹ́re yẹn gan? Àwọn Afẹ́nifẹ́re, Peter Obi làwọn, Peter Obi ló máa wọlé làwọn ń bá ká. Àwọn northern elders and leaders, tó bá yẹ sọ pé àwọn ọmọ yín ẹ wọn kì í bú àgbàlagbà ńlẹ̀ Yorùbá, à ní bú yín, ṣùgbọ́n nígbà máa máa ṣẹ̀dùn ọkàn wá fún yín, ó lè come rudely, a máa ṣàlàyé fún yín wípé ìkà ni yín. Ẹ̀yà àgbàgbà wa nílẹ̀ Yorùbá, ẹ̀ ń ṣe ìkà fún wa. Tí àwọn olórí tí wọ́n bá lè rán wọn wá nísìn pé ó yẹ lọ sọ fún wọn pé Sharia law kọ́ pass ẹ̀ sí bí kọ́ pass ẹ̀. Ẹ wọ́n yẹn sọ̀rọ̀, gbogbo àwọn tó sọ̀rọ̀ látẹ̀kan, wọ́n ní, "You spoke my mind, you spoke my mind. Islamic law, Islamic law, Islamic law." What about Christian law? Tó bá dùn lásán, àwọn Christian dìde pa àwọn fẹ́ gba Christian law, oníṣẹ̀ṣe dìde pa àwọn fẹ́ gba ìṣẹ̀ṣe law. Wọ́n fún àwọn ìṣẹ̀ṣe ní holiday. Ẹ bọ́ èké yín síta. Ẹ àwọn ìṣẹ̀ṣe wọ́n fún ọlọ́dúndé, àwọn bàbá àwọn wọ́n ti ń paná Adébọ̀rẹ́, àwọn ìṣẹ̀ṣe wọ́n fún ọlọ́dúndé. Where are the àwọn àgbààgbà? Àwọn ẹ̀dùnà ẹ bá mi kọ́ àwọn báyìí sí comment section, àwọn máa pín orúkọ wọn. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá dà? Bàbá Ọbásanjọ́, ẹni you are more Nigeria than Yorùbá nation, right? Ṣẹ́ráyé yín nísìn? Àwọn àgbààgbà northerners sọ fún yín pé they are more northerners than Nigeria. Tinubu said, "I don't believe in one Nigeria" in 1990, kí ló pè? But today, Tinubu is saying we must remain as one Nigeria. It's non-negotiable. That speak a volume. Àwọn bàbá ní meeting ní November 7, kí ni wọ́n máa gbé jáde ńbẹ̀? Meeting ní November 7 yẹn, trust wọn, dey play. Bàbá Ayọ̀ Adébánjọ, God bless you. Ẹ bá wá kọ orúkọ wọn. Bàbá Ayọ̀ Adébánjọ, ọmọ ọdún mélòó ni yín sà? Ẹ̀dẹ̀ ń wò wá báyìí, ẹ̀dẹ̀ ń wò wá báyìí. Wọ́n fẹ́ pàṣẹ Sharia law lé wa lórí, yet you are claiming pé Nigeria is indivisible. Ẹ mọ orúkọ wọn pàtí àwọn ò dábàá lè ṣe fẹ́ mọ orúkọ wọn. Ṣe ráyè wa lóde? Ẹ ráyè wa bí ọmọ Yorùbá? Bàbá Ọbásanjọ́, bàbá Ayọ̀ Adébánjọ, ta ló tún kù? Wọlé Ṣóyínká, ẹ̀ ní dààmú. Professor Wọlé Ṣóyínká, ẹ gbà wá. Ṣé báyìí kàwé? Bàbá Wọlé Ṣóyínká, ẹ má sùn. Ẹ̀yin pastors yìí, ẹ dìde. Ẹ̀yin oníṣẹ̀ṣe àgbàlagbà, ẹ dìde o. Àṣàtàlọ́lọ́run bá wa pariwo fáwọn bàbá tó jẹ́ oníṣẹ̀ṣe. Sharia law nílẹ̀ Yorùbá. Bá Fáṣọ̀rántì, gbogbo yín lẹ ti dàgbà, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa, ẹ má jókòó níjókòó kò kàn yín, ẹ jọ̀ọ́, ẹ ṣá ẹ yẹ ká gbọ́ kí n tó ẹ kí n play tó kí n wá receive call. Ah.
From discussing a problem, if we assume it to be a problem and we're running away from discussing it, how will you proffer solution to it? I will agree and accept the fact that there is need for further, broader consultation. But for us to run away from the problem, for us to drop it and say it's not an issue to be discussed on this floor, I don't think it's something that is acceptable. I so submit, Mr. Speaker.
Mr. Speaker, our Constitution allows for freedom of worship of all religions. Mr. Speaker, we would not sit in this hallowed chamber and restrict ourselves to just a few. If we begin to put such components into the Constitution, tomorrow the ecclesiastical faction comes up. The day after, the traditional faction comes up. The day after, all other components begin to come up. And what happens to our grand norm that is supposed to be the foundation of our existence? Mr. Speaker, Nigeria has never limited anybody from practicing his religion. You go to states like in the north where you have Sharia being practiced as the criminal code for those states. It is because it's peculiar to them as a people and as a person. By the time we begin to expand it and bring it into our constitution, we are not an Islamic state. We are a secular state. We are not a celestial state. We are a secular state. We are not a traditional worship state. We are a secular state that respects and gives everybody a sense of belonging.
We're a nation. We need to be sensitive to the mood and the existence, freedom of speech, freedom of association, to live in happiness, not a scenario whereby there could be some misconceptions. To this end, I wish to crave the indulgence of the sponsor of this bill that he steps it down for more legislative input and consultation, which would be more.
Tó bá fẹ́ dá sílé wa dá sí nísìn. Even though ẹ̀ ṣe ẹ̀ ṣó yìí, kò sí wàhálà. A ti mọ̀ pé àwọn ọmọ Sharia law náà pọ̀ lórí show yìí gan. Ẹ yà gbọ́, ẹ kalẹ́ o, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ kú ètò.
Ṣé ẹ ti múra kalẹ̀ fún Sharia law?
Ah, mo bá wọn àwọn búṣì láàmú, mo bá wọn yọ̀ fún Sharia law o.
Ó búṣì láàmú o.
Fún Sharia law. Tí ò bá kàn wọ́n, á kàn wọ́n ará ilé wọn, kọ́ máa múra sílẹ̀ o. So kọ́ máa múra sílẹ̀ láti èyí tó máa di mèkútúrú nù wọn àti mèṣáṣá.
Ah, mo dáre. À ń gbọ́ yín sà.
So èbí nu wọn dùn ní Sharia law, ó búṣì láàmú ìsìn kan náà máa mọ̀. Ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n sọ pé Muslim làwọn yẹn, wọ́n gbé sórí yẹn, bóyá máa kàn wọ́n àbí kò ní kàn wọ́n sì ká máa wò ó. Lójú wọn sì ń àwọn Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àwọn dáràn, bóyá máa kàn wọ́n àbí kò ní kàn wọ́n. Èyí tó bá béèrè nínú wọn tó bá ti pass Sharia law, kó ta fẹ́lẹ́fẹ́lẹ́ bí àwọn oníge lápá.
Ó ti get started báyìí.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ yìí lọ yìí, tó bá yá wọn fúnra wọn, tó bá yá wọn. Ṣe rí tí wọ́n bá pass bill yẹn, tó bá iṣẹ́ stage kan wà tó yẹ pé tẹ́ bá ẹ̀ sì máa rí mẹ̀kúrú 20 ní lójú títì, mẹ̀ṣáṣá 20 ẹ̀ máa lọ lójú títì.
Gbogbo àwọn èèyàn wa tó máa mú pẹlẹbẹ, tó máa mú fẹnu já.
Ẹ kọ́ máa ṣe ìsìlámù wọn ní ṣó ṣe bí ìsìlámù ni ó bú ìsìlámù. Bọ́n ṣe sọ̀kò pa Deborah ní, bọ́n ṣe sọ̀kò pa Deborah ní náà tí wọ́n sun.
Bẹ́ẹ̀ni.
Ah, ìwọ tí bàbá ẹ̀ bá tó bẹ́ẹ̀, ó ta fẹ́lẹ́fẹ́lẹ́ bí àwọn ní kọ́nọ́sẹ̀ lára. Ìgbẹ́ ló máa mọ̀ pé ẹ̀sìn kú òun lẹ́yìn tì.
Ẹ ṣe.
Ìyẹn lọ bẹ́ẹ̀, ìyẹn lọ bẹ́ẹ̀. Yorùbá wuyì.
Mi ò sí, mò ń gbọ́ yín sà.
Ṣe rí meeting tí wọ́n fẹ́ ṣe ní November, ní next month 7 yẹn táwọn bàbá yẹn fẹ́ ṣe. Nǹkan tí wọ́n fẹ́ ṣe gangan gangan òun ni kó Èkìtì tó àṣírí ẹ̀ síta yẹn. Tó yẹ yín tó wọn dẹ̀ ní ṣe meeting yẹn lójúmọ́.
Ah, network yín yóò gbádùn. Hello.
Wọ́n bá ti gbé mílíọ̀nù fáwọn ọba, mọ̀ ń gbọ́ yín, mọ̀ ẹ̀ ń gbọ́ mi. Wọ́n bá ti gbé mílíọ̀nù fáwọn ọba, wọn ò lè sọ̀rọ̀ mọ́, kọ́kàn tọwọ́ bọ̀wé mi. Ṣùgbọ́n àdúrà mi ni pé ọba tó mú Sani Abacha, ó kọ̀ ọ̀la, ó máa mú gbogbo wọn.
Àṣẹ.
Ọba tó fi àjùlọ fún Sani Abacha. Gbogbo ọba kọ́ba, gbogbo ọba kọ́ba, ó ṣe ọba ní o, ó ṣe ọmọ Yorùbá olórí ni o, tí kò ń ṣọba tí ó bá lọ síbẹ̀ nílọ pé káwọn lọ fọmọ Yorùbá sí inú ẹrú ẹlẹ́ẹ̀kejì ilẹ̀ ọjọ́ yìí, on the 7 yìí ò ní bá wọn lórí ilẹ̀ yìí. Kò ń ṣèpè, èpè kọ́. Irú àwọn tá a jókòó yìí sìn yìí, a lè wá 100 years wọ́n sọ yẹn, a lè rí. Kò ń ṣèpè, mo ti lé ní 40 bí mo ṣe wà yìí.
Ó bù ṣẹ̀ṣẹ̀ wà fẹ́yìn, ẹ̀yìn ti lé 40, ẹ̀ sì lè di 140, èmi ti lé 50, ẹ̀ 100 kún.
Àwọn ṣé àwọn ọmọ tá a bí ókè sìn, a bí ọmọ sí ìbàyìí sìn. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ ọ̀kan lọ́wọ́ àwọn obìnrin. Ẹ bá bẹ̀rẹ̀ ọ̀kan lọ́wọ́ wọn pé ọmọ yín tẹ bí sí lóyìnbó, ṣe lè kó lọ gbé Nàìjíríà? Wọ́n máa ní lọ́wọ́ àwọn ọmọ wọn ò lè gbé Nàìjíríà o. Àbí mo parọ́ ni?
Ẹ parọ́.
Wọ́n máa lọ́mọ àwọn ò lè gbé Nàìjíríà o. Èyí tí mò ń sọ fún yín yìí, ó wà lára mi náà tí mò ń bá ìyàwó mi fà mí. Ó lọ́mọ òun ò lọ Nàìjíríà, ọmọ òun ò gbé Nàìjíríà o. Kò tí ẹ gbèrò kóun fẹ́ kọ́lé sí Nàìjíríà rárá. Ó lọ́mọ òun ò lọ Nàìjíríà. Ẹ jọ, ṣé nǹkan báyìí máa ṣẹlẹ̀ níbi tí Sharia law ti wà, tí mẹkútúrú mẹmẹṣẹ́ṣà ti wà? Ṣé ìyẹn lọ́wọ́ akọ́ ọmọ lọ àwọn ọmọ tí ò mọ ọkọ?
Ọmọ àgé owó anybody ẹni ṣe rí ẹni afẹ́ la mọ̀ yìí, ó yẹ kí n block yín ni. Ẹ̀yin lẹ gbapò àwọn tó wà lórí YouTube lẹ́ni, lórí Facebook. Wọ́n ní last last, Kano Street, everybody máa padà end up sí.
Kò sí rọ́ńbẹ́, kò sí rọ́ńbẹ́.
Kano Street.
Kò sí rọ́ńbẹ́. But ṣé kí ẹ̀rọ question, ọ̀rọ̀ tí mo wá fẹ́, question tí mo fẹ́ béèrè, ẹ bá ń bè lọ́wọ́ wọn, wọ́n sì wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀, wọ́n tí ì lọ. Ṣé Sharia law yìí ṣó máa mú àwọn mínísítà àwọn tó bá ṣẹ̀?
Bàbá mi, ẹ mọ̀ pé kinní yẹn tó fi mú àwọn speaker Yorùbá tí wọ́n fi ń speak up, tó fi mú tí wọ́n fi ń sọ̀rọ̀ Sharia law yẹn, ọmọ àṣẹ débi wípé àwa ló máa mú jù, àwa tajẹ́ tálíkà, and àwọn mínísítà kankan nílẹ̀ Yorùbá yìí, second class, third class ni wọ́n. Ṣé rántí gbà tí ọmọ Buhari ṣe wedding? Tẹ bá rántí tí àwọn ọmọ Buhari tí wọ́n ṣí everything, tí wọ́n ṣí dẹ̀ǹdẹ̀, olórin wo ni wọ́n pè? Gbogbo irun tó máa ń gẹ̀ fún àwọn kinní, àwọn èèyàn padà tákù àwọn Ìṣíbà pé ẹ̀yin Ìṣíbà tẹ máa ń mú àwọn èèyàn, tẹ máa ń na àwọn èèyàn. Ọmọ president.
Wọ́n ní káwọn má takò àwọn olórí àwọn.
God bless you, God bless you, sir. Ọmọ president tó ṣí dẹ̀ǹdẹ̀ yìí, wọ́n ní Alukurani ní pé káwọn má takú olórí, so tálíkà náà ló máa mú.
Bọ̀ Kùránì sọ pé kí wọ́n, ẹ máa gbọ́, Kùránì ní kí wọ́n má takò lórí àwọn, ṣùgbọ́n Kùránì ní kí wọ́n pa ẹni tí ṣòkòtò ò balẹ̀.
Ẹnu ẹ̀ làwà yẹn. Ok, gbàtà Arẹ́gbẹ́ṣọlá wà bẹ́ẹ̀ tí ṣòkòtò Ìbàdàn ṣọ́nà pa Arẹ́gbẹ́ṣọlá. Ṣé Deborah àdèjọmọ mínísítà? Ṣé Deborah àdèjọmọ mínísítà kí wọ́n pa?
Yorùbá wì, ẹ fi wọ́n lẹ̀. Jẹ́rí gbogbo àwọn tí inú wọn ń dùn yẹn, wọ́n bú Ìsìlámù, Muslim ticket ticket, Muslim ticket ticket àbí kí wọ́n ṣe ń pè.
Ó bú ṣìlámù.
Ẹ wò, wọ́n á jẹ ẹ̀bà wọn láì lọ́bẹ̀.
Ẹ ṣe sà, ó jẹ́ everybody máa bú.
Wọ́n á jẹ ẹ̀bà láì lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ọba àbólórí olórí Yorùbá tó bá ń lọ sí meeting yẹn láti lọ fọmọ Yorùbá sínú oko ẹrú, ilẹ̀ onímọ̀ bá wọn.
Ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì lọ sórí YouTube mi láàárọ̀ yẹn, lọ wò wọ́n láwọn ọba wa, wọ́n ní o, allegedly, wọ́n ní àwọn ọba wa, wọ́n ní meeting tó fẹ́ lọ ṣe, wọ́n náà fẹ́ lọ sign wa another 100 years. If you have not watched it, it's on my YouTube, Yorùbáwùyí, lọ wò ó ń bẹ̀. Wọ́n náà fẹ́ sign another 100 years fún wa ní o, another amalgamation. Ah. Oh, hello, ẹ sọ̀rọ̀ sókè.
Hello, Yorùbáwùyí.
Mi ò sí lé o, mi ò kẹ́yìn bọ́dọ̀ má porúkọ mi.
Ẹ wà lè pa.
Mi ì sí lé.
Ẹ wà lé.
Ó ti red.
Ẹ wà lé sẹ́.
Ó ti red sẹ́.
Ẹ wà lé, Yorùbáwùyí. Yorùbá ó tiẹ̀ máa wọ̀ sí ju red lọ, ilé tó ń bá lọ yìí sẹ́. Èmi kàn ń dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ní pẹ̀lú iṣẹ́ gidi tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Mò ń dúpẹ́. Ẹni tó ò bá mọ̀, èmi máa ń sọ fún àwọn èèyàn pé Nàìjíríà, òfin mẹ́ta ló wà ń bẹ̀: òfin olówó, òfin tálíkà, òfin ṣàríà.
Gbàngbàng.
Ṣàríà yẹn dẹ̀ ti wà before that 1999 constitution. Wọn ọkàn mú jáde ní ọ̀dọ̀ wọn ni ó ti dé Kwara. But by the time tó bá ṣe wèrè wọn tán, wọ́n sọ pé wọ́n ṣẹ̀ fẹ́ ṣe second reading sí. Bẹ̀tẹ̀ Ọlọ́run tó ní ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ yẹn tó dìde yẹn, á jẹ́ káṣírí wọn máa tú díẹ̀ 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 díẹ̀. Àti before ọdún yìí kó tó parí, fíìmù yìí pọ̀ tá máa wo. Èmi ti sọ tipẹ́, fíìmù yìí pọ̀ tá máa wo gan. Ah, episode ni bẹ́ẹ̀. Àìtá tó máa dé the last one yẹn báyìí, ìyẹn gan ni bọ́ọ̀bù yẹn máa yẹ fọ́ ló máa tún gbàmù ẹ̀hẹ́n. Orí everybody bí Very Dark Man ó ní everybody is going to learn that way.
In a hard way.
But by the time tó bá learn the hard way yẹn, wọ́n á di orí wọn, contact set wọn, wọ́n á file ẹ̀, wọ́n á fi sandpaper file, á yẹ̀ mọ̀ pé ó ti tásìkò, ó ti tásìkò. Yẹ̀bẹ́ bí ló ti ń fọ́jú everybody sọ́nsìn ìṣe kó dùn mọ́ọ̀yàn náà, kò sẹ́ni tó kàn ń bí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kò sí nǹkan náà láyé. Ọlọ́run rí lọ́rọ́ kan mi ẹ́, Yorùbá nation ni, kò sóògùn tán lè ṣe, kò sí nǹkan náà. Yorùbá nation is the only solution.
Ó ní.
That's it. Lágbára tọ́lọ́run, láìpẹ́ láì jìnnà, Ọlọ́run ti gbà fún wa.
Ọlọ́run kò fẹ́ jẹ́ ká rí gbogbo àwọn píṣọ̀ tó gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀, àti ọmọ àlè o, àti ọmọ ọkọ o, gbogbo wọn sì láti rójú wọn.
Bẹ́ẹ̀ ni mo agree.
Bẹ̀tà bá ti ṣẹlẹ̀ ń sìn, kàńdá yẹn ń sìn àti ń yọ kúrò kúrò díẹ̀ díẹ̀ nú rẹ̀ sí. Kàńdá yẹn ó ti ń jáde kúrò kúrò nílé oníkálukú dẹ̀, wọ́n ti kọ orúkọ ẹ̀ lẹ̀. Bàtà tó bá ṣẹlẹ̀, wọ́n á mú wọn. Wọ́n máa mú wọn, kò síbi tó ń lọ. Ṣé olúwo tó ń ṣe náà dandan, olúwo tó bá bí ìyá ẹ̀dá kó wá sí Canada.
Wọn ò bí kú.
Kó wá sí Canada ń bí báyìí.
Wọn ò bí dá. Tó bá wá sí New York, tó bá wà New York, máa yọjú sí.
America, Western world gan oṣù ọ̀fun nǹkan fún ara ẹ̀, London gan oṣù ọ̀fun, America gan oṣù ọ̀fun. That's why ló fi ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, thousand gbó fún kó náà lè ńgbà tí Aláàfin wà láyé, gbogbo ayé burúkú yìí tó ó lè ṣe é. Èmi gbà tí Aláàfin kú, ó ṣe lọ́wọ́ sọ bí Aláàfin.
Wọn ò bí ìyá ẹ̀ rè.
Tó bá bí ìyá láyé ẹ̀dá kó wá sí bíbáyìí. Kò sí wàhálà, ẹ máa bẹ́tò lọ, àwa wà pẹ̀lú yín. Ọlọ́run dẹ̀ ní fi gbogbo wálẹ̀ ńgbà ọkàn Yorùbá Nation á máa ìjọ débẹ̀. Àwọn tó ní àní débẹ̀, àwọn ò lè tẹ̀lé wa débẹ̀ bí kọ̀ọ̀kan tó ń wọ̀n lọ́ ń tọrọ yẹn. Ẹ̀gẹ́ nísìn, àwa ti débẹ̀ láṣẹ tèdùmàrè. Àdúrà wa gbà, ẹ kú ètò. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin.
Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà o, ṣe ti múra fún Sharia law? Last last last, Kano Street, everybody máa padà land. Nítorí ẹni afẹ́ la mọ̀ ìwà láàyè ẹ̀ ń ṣèyàn dáadáa.
Ọlọ́run níjọ́ Ọlọ́run nígbà fún wa.
Àṣẹ o.
Ẹ rí tí ọ̀rọ̀ ẹ̀sìn fẹ́ dálẹ̀ náà nù tí wọ́n fi ń ṣe báwọn. Tí wọ́n bá rí ọ̀rọ̀ tí wọ́n ń sọ ní àwòsàn yẹn, Akéwùgbà Gold, òun náà ti dọ́gbọ́n mẹ́sàn ọ̀rọ̀ yẹn, ń ti dọ́gbọ́n mẹ́sàn rẹ̀ díẹ̀, ń ti dọ́gbọ́n mẹ́sàn rẹ̀ tó ti sọ́rí tó ti yé ilé yẹn tájẹ̀tì gbogbo wọn ni, àmọ́ Ọlọ́run ọba ò ní gbà fún
wọn. Kí lòun sọ?
Òun náà ń sọ ń pa pé tí wọ́n bá dá pé kí wọ́n dá ẹ̀sìn kó jẹ́ kí ló pa ìlànà lò.
Sharia law.
Òun náà ti sọ.
Ṣé lóòótọ́?
Òun náà ti sọ ní.
Òun tó ń travel káàkiri sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, torí Ọlọ́run, ṣé lóòótọ́ ló sọ? Mo fẹ́ wo comment, torí Ọlọ́run, comment section, ṣé lóòótọ́ ló sọ?
Bàbá rẹ̀ ó ti sọ ní láìpẹ́ yìí, kọ́lá kì í tí ì pẹ́ gan. Lóun gángan ti dọ́gbọ́n sọ títí ń pa lówe sẹ́yìn pé Yorùbá làwọn fi máa ń sọ̀rọ̀, ẹni tó bá gbọ́ yé yẹ. Ẹ̀kejì, àwọn Fúlàní wọ́n ti fẹ́ kó wa lẹ́rú tipẹ́. Nínú ọ̀rọ̀ kan tẹ́ sọ lẹ́ẹ̀kan nípa Àbájídá, tẹ́ rí tó bá tí wọ́n ti fẹ́ fa omi òkun, wọ́n ti fẹ́ gbé lọ sí Àbújá. Mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ní around kó tó di 1998, mo ti gbọ́ ọ̀rọ̀ láì gbà Babangida, mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn. Wọ́n ti fẹ́ fa omi òkun lọ sí Àbújá. Tẹ́lẹ̀ kan bá ti ń kíní yẹn ṣe ni, á ti lọ láti jọ yìí, á ti pín. Tó bá yẹ pé àwọn mọ́là bá rí ṣe ni, á ti pín láti jọ náà. Àìrí kíní yẹn ṣe ni ìgbé ká tì lọ, torí wọ́n mọ̀ yìí pé ibi wọ́ọ̀fù yẹn ibẹ̀ ni ó jẹ́ ní agbára. Tẹ́lẹ̀ kan bá ti ń kíní yẹn ṣe, á ti pín láti jọ yìí. Pèsè ẹ̀kọ́ lọ́wọ́ ó ṣàánú wa ni, àmọ́ Ọlọ́run ò ní gbà fún wa. Ojú àwọn Ìsìláàmù, ojú wọn náà bẹ́ẹ̀ torí ẹ̀ náà fi ṣe Islam to Islam.
Islam kí náà ṣe?
Wọ́n fi ṣe president Islam, vice náà Islam.
Ok, Muslim Muslim ticket.
Muslim Muslim ticket tí wọ́n gbà, bóyá torí tí wọ́n fẹ́ ṣe náà nù, àmọ́ Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ mọ̀ pé tó lọ mà.
Àṣẹ Èdùmàrè o. Ẹ ṣeun. Ẹ bá wa ṣàmì ṣàdúrà ní Muslim Muslim ticket àti ìdárẹ́ẹ̀dì o bàbá.
Tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele Platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ gbà bẹ́ẹ̀. Ìjọba kàn sí iléeṣẹ́ Renix Connect. Ẹ wo ẹni tó ń pè mí ní illiterate in comment section. Ẹ wo ẹni tó ń pè mí ní illiterate in comment section. Ó ní bíbí ẹ ti rí bẹ́ẹ̀. Àjẹ́ kí n fẹ́ bú àgbàlagbà ẹ torí Ọlọ́run. Bàbá pásítọ̀, bàbá pásítọ̀, a fẹ́ bú yín. Ẹ̀kẹ́ yín papọ̀ bí omi adágún. A fẹ́ bú yín torí àgbàlagbà ní yín. Etí yín ló ta kété bí ṣọ́ọ̀ṣì oko yẹn, ṣùgbọ́n a fẹ́ bú yín. Mr. Adébọ̀wálé, a fẹ́ bú yín. Ọpọlọ yín tó jóná bí gúgúrú di èṣù. A fẹ́ bú yín, ṣùgbọ́n ẹ̀ ní má sórí burúkú wá síbi bíi by fire by force. Ẹ make sure pé ẹ fi àgbá yín jẹ kàsítọ́yàn. Ta ló pè yín tí kò tún yín kákò? Etí yín ló dúró bí ṣọ́ọ̀ṣì oko yẹn. Ta ló pè yín lórí péèjì yìí? Èmi ò lè fẹ́ bú àwọn èèyàn Ọlọ́run because Bíbélì sọ pé, "Touch not my anointed and do my prophet no harm." Mi ò kí fẹ́ bú àwọn èèyàn Ọlọ́run pé ẹ wọ kóòtù, bó tẹ pé kóòtù yín kákò. Mi ì fẹ́ bú yín. Orí yín bí títí ọ̀kadà bẹ́ntì gan. Ẹ lè unfollow mi sá o, torí mi ò like máa búyàn. Mr. Adébọ̀wálé, ẹ unfollow mi. Pákólẹ̀kẹ́ yín bí bèbí oníke, ojúgun yín wọ́wọ̀wọ́ bí ẹni fá, agbára yín pàkàṣà bí fáfọre. Mi ò fẹ́ bú yín o, mi ò fẹ́ bú yín o. Ẹ kó lórí péjì mi o. Mi ò kí ń bú àgbàlagbà, mi lè kí ń bú pásítọ̀, mi kí ń bèèyàn Ọlọ́run. Ẹ kó lórí péjì mi, ẹlẹ́nu bí àtẹ̀hún ńlá. Ẹ kó lórí péjì mi o. Mi fẹ́ bú yín, Mr. Adébọ̀wálé o. Mi ò fẹ́ bú yín o. Gògògóńgò nìyẹn lọ́rùn yín bí kànga abúlé yẹn. Mi fẹ́ bú yín o. Ẹ má dẹ́tọ̀ mi o, ẹ má dẹ́tọ̀ mi. Mi fẹ́ bú yín, mi fẹ́ bú yín. Sọ ẹ má wulẹ̀ dẹ́tọ̀ mi rárá. Mi fẹ́ bú yín ni. Sọkẹ́ dúró láyé yín. Ẹ ló sà.
Hello, Yorùbá Wuyì tí
Ẹ ní ṣàgbákò sà. Ẹ bá mi sọ fún Mr. Adébọ̀wálé onípákó lẹ́kẹ̀ẹ́ pé mi fẹ́ bú wọn ò kọ́kọ́ lórí péjì mi o.
Àmì gbọ́ àgbàlagbà,
A dẹ̀ ní bú pásítọ̀.
Àní bú pásítọ̀ oníkóòtù kíká kó o.
Tó bá ti kọjá àyè wọn nù, tó bá ti kọjá àyè ara ẹ̀ nù wọn, a máa tì wọ́n sí kànga ni.
Ebi ti fẹ́ fojú pásítọ̀, ó fẹ́ kanra mọ́ mi, mo bá yé yín jẹ́ ni.
Ẹlẹ́lẹ́yà, àwọn ẹlẹ́lẹ́yà.
Ẹni òfò.
Orí mi ni màá tún kọ́kọ́ kọ.
À ń gbọ́ ìsà.
Kí n tó tẹ̀síwájú. Ajá tó ń fọ́ọ̀mù
ẹkùn lẹ́mú.
Ọmọ ẹkùn á dàgbà, ìṣẹ̀lẹ̀
ṣẹlẹ̀ á ṣẹlẹ̀.
Ajá wọn ti fọ́mọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn ti dàgbà báyìí, ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀, ojú gbogbo wọn á jà. Wọn kì í sọ pé kọ́mọdé kó má dẹ́tẹ̀ tó bá fi lè dánú gbógbé. Ẹ ṣe ṣàríà lọ ni ẹ ó tí mo ń bọ̀ náà nìyẹn. Apá gígé, ẹsẹ̀ gígé, oníkálukú wọn á wá bí gbà.
Last last, Kano Street oníkálukú máa end up.
Kútọ́nù àti Togo àti Ghana, ẹ máa ṣí bọ́dà yín lẹ̀ o, àwọn èèyàn ń bọ̀.
Iṣẹ́ kí ni wọ́n wá ṣe pẹ̀lú apá gígé?
Àwọn náà, àwọn tó bá ráyè sá lọ ni, àwọn tó ráyè sá lọ kán tó gé wọn lápá ni mò ń mú wọn kán ṣí bọ́dà lẹ̀ fún wọn. Because as it is now, ah, àánú mà ṣe mí fáwọn èèyàn, àánú ṣe mí fáwọn èèyàn, nítorí pé a pariwo pariwo pariwo, a sọ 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 sọ, wọ́n létí wọn ò gbọ́ràn, wọn ní wọn ò gbọ́ nǹkan kan. Nísìnyí ó ti yé wọn báyìí sìn, ìjà àtọ̀gbẹ wọ́n á gé ṣégè sọmọ ẹlòmíì lára. Now, àwọn tó fẹ́ lọ ṣèpàdé, àwọn lọ́balọ́ba tó fẹ́ lọ ṣèpàdé, mo gbà kí wọ́n kú ètò.
Wọ́n kó palẹ̀ mọ́.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Kóìkí sọ, wọ́n ń lọ sign another 1,000 years.
100 years, 100 years.
Kò sí ohun tó fẹ́, 100 years máa di 1,000. Kò sí ohun tó fẹ́ sọ nínú ìpàdé wọn yẹn ju pé wọ́n lọ sign kan dẹ̀ gbé Ghana must go tó ti package owó yẹn sí wọ́n tẹ Tinubu ò ní fún wọn ní náírà, dọ́là.
So kí wàá ní solution báyìí nísìn, ọmọ Yorùbá, kí ni solution?
Now, Yorùbá wuyì.
Bàbá mi.
Nígbà tí wọ́n náà fẹ́ pè pàdé, èmi ò dárúkọ pọ́ba kan lọ́wọ́ sí ikú ẹnìkan àbọ̀bá kan fẹ́ nìkan lóyún o. Nígbà tí wọ́n náà fẹ́ pè pàdé tán ní ọ̀dọ̀ ọba kan nìkan ti lọ ṣe ṣáà ò mọ ibi tán ti yẹ kán lọ ṣe irú tán bá tẹ̀ jẹ́ pàdé tó níròyìn gidi nínú, a ò mọ ibi tán ti yẹ kán ṣe irú ìpàdé bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà wo ibi tẹ́ ẹwẹ́nu ẹlẹ́kẹ́ wẹ́nu ọkọ̀, ẹwẹ́nu lẹ̀kẹ́ kẹwẹ́nu ọkọ̀. Ṣe rí solution? Ṣe rí ohun tó wà nílẹ̀ ń sìn? Ohun tó máa parí ẹ̀ ló máa parí ẹ̀. Àbúrò mi yìí ṣáà ọmọ Ìgbò, àwa dúró dá ọmọ Ìgbò, wọn ní December làwọn lọ àbí? Ẹ jẹ́ ká wo ohun tó máa parí ẹ̀ ló máa parí ẹ̀. Ẹ àfẹ́ jagun, ẹ kò sí kinní kan, kò sí kinní kan tó bá dójú ẹ̀ tán, ẹni tó máa kú ló máa kú, ẹni tó máa kú ló máa kú. Yorùbá wuyì. Torí àwa tá a ti wà ń bí yìí, gẹ́gẹ́ bí obìnrin tó lóyún òun ò fẹ́ lọ Nàìjíríà, pé wọn ò mọ́ lọ Nàìjíríà, ta ló fẹ́ rí kúnlẹ̀ tó fẹ́ torí bọ̀? Kò sẹ́ń fẹ́ kú náà, kò sẹ́ń fẹ́ kú. Ṣé gbàtọ́ bá bẹ̀ sí ní gbé wọn lápá, ṣé mi ni màá ní mo lọ sí èmi ní ìyá mi ní bàbá, èmi ní last born ìyá mi àti bàbá mi, inú ọmọ mẹ́fà ó kó àwọn méjì, ẹnìkan tó kú wa Nàìjíríà tí wọ́n àkàkàrà máa ṣọ̀hún nínú kẹ́kọ̀ọ́.
So ṣé gbogbo ọmọ ẹni sùúrù sà, ṣé gbogbo wa pátá máa wá tẹ̀ pa sílùú òyìnbó nísìn?
Mo ń gbọ́.
No, ṣé gbogbo wa pátá nísìn a máa wá tẹ̀ pa sílùú òyìnbó, a ní lọ sí Nàìjíríà mọ́? Then àwọn tó wà Nàìjíríà náà, àwọn náà tún wáyé àti jápa. Ṣé máa wá fi gbogbo ilẹ̀ wa lẹ̀ báyìí ni?
Ọmọ ni ẹ̀jẹ̀ ń gbókè odò, ẹ̀jẹ̀ ń gbókè odò, ibi orí
dání sí là á gbé, ẹ̀jẹ̀ ń gbókè odò.
Wuyì.
Wọ́n lọ dàpọ̀ tí mò ń ṣe bẹ̀rẹ̀
Ewúrẹ́ ló máa gbọ́jọ́ kú ẹ̀ tó máa jẹ ewé náà. Ewúrẹ́ ló máa gbọ́jọ́ kú ẹ̀ tó máa jẹ ewé. Kò sẹ́ni tó fẹ́ kú. Ibi tí àwọn bá ti ibi gbogbo nílẹ̀ ọ̀wọ̀, ibi gbogbo náà nílẹ̀ everybody náà, ibi gbogbo nílẹ̀ everybody. Ṣáwọn tá a sọ fún tí ò gbọ́ yìí ẹ ìgbà tá à ń sọ̀rọ̀ tí pásítọ̀, èyí pásítọ̀ tó wọ coat, tó wọ jacket, tó ń pe Yorùbá wì ní illiterate, ìwé mélòó ni wèrè tiẹ̀ kà?
Olórí ibú ni wọ́n. Ó ti ń ká àwọn ọmọ ìjọ ò sanwó mọ́ ní ìfá ń gbayé lọ, ìdá mẹ́wàá ò lè pé mọ́.
Ìwé mélòó ni wèrè tiẹ̀
Pásítọ̀ wa ń ké lórí péèjì mi. Ẹ lọ bá Bẹ́lílì ọlọ́kọ̀ ìyá yín.
So ẹni tó bá máa kú máa kú, ẹni tó máa kú ló máa kú. Ah, àbí irú bàbá ọ̀rẹ́ mi kan tó wà níbí báyìí, bàbá yẹn wà ní state kan lamẹ́ríkà níbí báyìí. Ọ̀rẹ́ ọ́fíìsà mi yẹn bá mi sọ̀rọ̀ ní last week pé òun fẹ́ lọ kí bàbá mi ní àkílódé. Mo tẹ̀lé pé Nàìjíríà ló lọ, ló ní ọ̀gá àwọn lọ kí bàbá òun ní ìfẹ́ dárúkọ state yẹn. Ó ní bàbá òun is 105 years now.
Everybody ti ń gbà wọ́n bí ẹ̀ wọlé.
Everybody.
Gbé bí ẹ wọlé ni.
Huh?
Reality ni, reality ni.
Ẹni sùn sà, the next mo kì í ṣe bàbá yìí nìkan mo béèrè lọ́wọ́ wọn. Àtẹ̀yìntẹ̀ wà ní tẹwà lórí kinní náà tẹ̀ tí pè wọlé, ẹjọ́ torí Ọlọ́run. Àwa táwa bíbí ìsọ ní kálukú tí èmi ò sẹ̀ ní ìyá àti bàbá mọ́, so ó ti pin. Gbogbo wa ti ń kó àwọn ọkọ, ọmọ, ìyàwó, bàbá, ìyá, wọ́n ti ń kó wọn wọlé. The next 50 years, ṣáà máa lè padà sí ilẹ̀ wa mọ́ ṣá?
Oh, Yorùbá wuyì. Sẹ́ni tó ní 20 acres, tó ní 30 acres oko kòkó àbókò kò pákí tí àwọn gbésùmọ̀mí, àwọn agbébọn wọ̀nyí tó ti gbà, tó ti gbàbẹ̀, tó ti lé gbogbo àwọn ọmọ tí bàbá wọn lóko, tó ti lé wọn jáde, tó ti pa ẹni tó fẹ́ pa, àwọn tó kù tó ráyè sáré, tó ń gbèjà, èyí tó já sí Ghana, tó já sí Kútọ́nù, lásọ pé 30 years. Ṣé 30 years wọ́n tó wá gbé Sharia law tó tún gbé dé lálóhùn padà sí lọ sí Nàìjíríà kan.
Sharia law. Ẹ ṣeun, ẹ ṣeun báyìí, ká tún gbé call ẹlòmíì náà.
Ó dàbọ̀, ìyá mi.
Ẹ ṣeun.
Ó dàbọ̀.